Miami have nothing to offer Nigerians. Ìjọ wo lẹ́yìn Nàìjíríà tó fẹ́ gbọ́n? Ìjọ wo lẹ tó fẹ́ fúnra yín bọ́ nínú oko ẹrú? Ẹ wá jẹ́ ó pé ọ̀rọ̀ yẹn bá ọ̀rọ̀ burúkú ni, ọ̀rọ̀ òṣì ni. Ẹ Lẹ́gẹ́ Miami, ọ̀rọ̀ òṣì. Ẹ̀yin ọmọ Nàìjíríà dẹ̀ lọ síbẹ̀ yẹn náà, ẹ lọ jẹun jẹun bẹ̀. Àbájọ tọ́lọ́run ò gbóhùn yín mọ́. Ẹ̀yin fúnra yín gan, ẹ ti fọwọ́ ara yín sign wípé sẹ́ẹ̀ àní ẹ máa ṣẹrúkú ní. You people know that Lege is a liar, is a bloody fucking liar. Why are you following him?
Aremu Afolayan is not more a member of Eko 57. Please, guys, stop bullying him. If you want to bully anybody, come and bully us. Come and bully me or bully my members. So you understand? Just leave a young, no, a young, leave him alone, please. Anyway, thank you very much. God bless you. All well wishers, Asiwaju, on your mandate, we shall stand.
Èkó 57.
Asiwaju 2027. Èkó 57.
Aṣíwájú 2027.
Thank you. Fún ilé oúnjẹ àwẹ̀, bẹ́ẹ̀ ni, tó bá ti di ní ọ̀la ní Ṣómólú, a máa ṣe kí ni? A máa pín oúnjẹ àwẹ̀ ní local government, Ṣómólú local government. A máa pín oúnjẹ àwẹ̀. Gbé ará Ṣómólú tẹ̀ ń gba àwẹ̀, ẹ máa bọ̀ ní dédé aago 5 sáago 6, a máa pín oúnjẹ àwẹ̀. Ṣèyí ló rán mi sí, ó ní kí n fún yín lóúnjẹ àwẹ̀. Bẹ́ẹ̀ ni o, ẹ máa gbọ́, àwọn àfáà máa wà ń bẹ̀, ọ máa gbàdúrà, máa ṣàdúrà àwẹ̀. Tó bá ṣàdúrà àwẹ̀ láàrin 20 minutes, tó bá ti ṣe tán, àwọn àbẹ̀rẹ̀ sí ni máa pọ́ oúnjẹ. Wọn ò ní fún yín lówó, oúnjẹ lọ́ní fún yín o. Ṣèyí Tinubu ló rán mi sí yín. Wọ́n ti ṣe ti Nasarawa, ti Màídúgùrí, Kano, Delta, Imo, Anambra, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Àwọn ti Port Harcourt ti ṣe gbogbo ẹ̀, àti ṣe tèkó báyìí. Ẹ̀yin ti Ṣómólú, ọ̀la màwa náà tó máa pín oúnjẹ lọ́la ní Ṣómólú local government. Bẹ́ẹ̀ ni, èmi mo wà in charge. Ṣe ti gbọ́? Ẹ̀yin tí kò ṣọ̀fẹ́, tó bá di Friday, à ń bọ̀, a máa wá pín oúnjẹ àwẹ̀.
Pè ní Èkó 57. Kí ni Èkó 57 fẹ́ já mọ́ bí kì í ṣe pé ẹgbẹ́ àwọn olè, ẹgbẹ́ àwọn ọ̀daràn, ẹgbẹ́ àwọn afẹ́kájẹ máfìá yó, ẹgbẹ́ àwọn bámúbámú ni mo yó, àmọ́ bóyá ebi ń pọmọ ẹnì kankan? This is the part two of the video tá a ṣe lórí ọ̀rọ̀ Lẹ́gẹ́ o. As I have told you, I am an eyes opener. Èèyàn ó gbé rẹ̀ kalẹ̀ nítorí pé ó fẹ́ make it at all cost. Ó wá lọ ń campaign fún Tinubu. Àìmọye àwọn pásítọ̀ tó wà lẹ́yìn Tinubu. Ìkọ́ tí ẹ pè ní message mi, I should shut up, I should ṣe gbá. Kí ni mò ń sọ lórí ọ̀rọ̀ Adeleke? Wẹ́ ṣ'Adeleke ń pín owó ni? Ìwọ gbọ́ pé ó pín owó fún yàn? Ẹ̀yin olè onímàdàrú èèyàn, ẹ̀yin ajẹmáfẹ́ ayó, ẹ̀yin bámúbámú ni mo yó, ẹ mọ̀ bóyá ebi ń pọmọ ẹnìkankan, ẹ̀yin lẹ̀ ń tẹ̀lé APC àti Tinubu, because Tinubu on his own, he spend money anyhow. Àrò owó tó ti ná nàkúnà, òun ló fa wàhálà lórílẹ̀‐èdè Nàìjíríà tí gbogbo ẹ̀ dàrú, iwájú dàrú, ẹ̀yìn dàrú, gbogbo ẹ̀ scatter. Ẹ má tẹ̀lé Lẹ́gẹ́ Miami, ìyẹn kò fẹ́ make ẹ̀ láyé ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ tẹ̀lé dẹ̀kẹ̀rí, ẹ máa rùn pàkú ni. Ohun tó lùwà sọ ni mò ń sọ yìí. Ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé, nígbà tí Tinubu bá ti wọlé tán, ó máa fọ́ yín lẹ́pọ̀n. Ọ̀gbẹ́ nítorí yẹn, Lẹ́gẹ́ Miami máa fọ́ yín lẹ́pọ̀n, á bà tiyín jẹ́. Èyí tó sì ṣe ní about 3 years ago, oyè ẹlẹ́ṣin ń jẹ yìí, wọ́n tún ti gbé míì kalẹ̀ fún yín.
Another 4 years. Tí kì bá ń ṣe wípé nǹkan ń ṣe ẹ̀yin ọmọ Nàìjíríà, Lẹ́gẹ́ Miami of all people. Kì í ṣe pé téèyàn bá kàwé ló lọ́pọlọ lórí, kì í dẹ́ ṣe pé tí èèyàn ò bá kàwé náà ló ń lọ́pọlọ lórí, ṣùgbọ́n Lẹ́gẹ́ is just a piece of paper tí èèyàn kàn máa ya dànù báyìí. Of all people, o ò lè ṣe legit work. Iṣẹ́ kẹ máa parọ́, kẹ parọ́ gba nǹkan, gbogbo tó ń ṣe ẹ̀ ń fẹ́ máa parọ́. Àwọn APC tẹ́ mọ̀ pé wọn ò ní nǹkan kan tó fẹ́ ṣe fún ọmọ Nàìjíríà, ìwọ wá wà lẹ́yìn wọn. Ẹ̀yin sọ wípé on his mandate you will stand. Which dirty mandate? Àwa ò ní yé sọ̀rọ̀ o. Àwọn fídíò ẹ̀ á àtàṣe. This is part two. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọjọ́ wo lórí yín tó fẹ́ pé? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọjọ́ wo lẹ tó fẹ́ gbọ́n? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọjọ́ wo lẹ tó fẹ́ dẹ̀yìn nínú wípé ó dìgbà táwọn èèyàn kan bá ràn yín lọ́wọ́ kẹ́ ẹ tó lérò pé ẹ lè ṣe oríire láyé? Number one thing tí bàbá wa fi kọ́ àwa nìyẹn, that even without the help of anybody, we can succeed in life. Even the help of ọmọ ìyá ẹ̀ gan, even the help of any fucking person, o lè succeed. Òun ni bàbá wa fi kọ́ wa. Nǹkan ò jọ mí lójú, mi ò lójú kòkòrò. Ìwọ̀nba tágbára mi bá ká, òun ni mo máa ń ṣe. Mi ò dẹ̀ padà rí wàhálà. Lẹ́gẹ́ Miami have nothing to offer Nigerians. Ìjọ wo lẹ́yìn Nàìjíríà tó fẹ́ gbọ́n? Ìjọ wo lẹ tó fẹ́ fúnra yín bọ́ nínú oko ẹrú? Ẹ wá jẹ́ ó pé ọ̀rọ̀ yẹn bá ọ̀rọ̀ burúkú ni, ọ̀rọ̀ òṣì ni. Ẹ Lẹ́gẹ́ Miami, ọ̀rọ̀ òṣì. Ẹ̀yin ọmọ Nàìjíríà dẹ̀ lọ síbẹ̀ yẹn náà, ẹ lọ jẹun jẹun bẹ̀. Àbájọ tọ́lọ́run ò gbóhùn yín mọ́. Ẹ̀yin fúnra yín gan, ẹ ti fọwọ́ ara yín sáìnì wípé sẹ́ẹ̀ àní ẹ máa ṣẹrú kú ni. Ọlọ́run ò gbóhùn, kò gbóhùn yín mọ́. Ẹ kàn ń pariwo ní Ọlọ́run. Ọlọ́run wo ló fẹ́ gbóhùn yín tẹ́ ò lè ní ìrọ́jú, tí ẹ ò lè ní ìrọ́jú? Ẹni tó lóun bá máa gbóhùn ẹ̀ á jẹ́ni tó ní ìrọ́jú, á jẹ́ni tó jẹ́ wípé ó mọ òtítọ́ yàtọ̀ sí irọ́. You people know that Lege is a liar, is a bloody fucking liar. Why are you following him? Ṣé nítorí 10,000, ₦5,000 gàrí tẹ́ máa gbà, ráìsì agolo 4 tẹ́ fẹ́ gbà lẹ ṣe ń ba ilé ayé àwọn ọmọ real citizen of Nigeria jẹ́? The idea of Lege to campaign for Tinubu or APC is because he wants to be rich. Ó tán, ó mọ̀ pé àwọn yẹn máa ya owó fáwọn. Gbogbo owó yẹn náà lọ kó fún gbogbo owó ọkàn ń pín owó kiri láàrin ara wọn ni o. Ìyẹn ló mú kíyà jẹ ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ la ojú yín. This is the part two of the video. Yín tí mo máa sọ náà mo ti sọ ń bí. Mo máa attach àwọn fídíò kan mọ́ fídíò yìí kí wọ́n náà fojú ara ẹ rí. Ẹ ṣé gan ni. Ìwọ share in order to open people's eyes. Ẹ ṣé. Baba Confam JP náà ni, kò yí padà. Follow mi lórí page mi, Facebook page mi tó ní love.